Agbára tó ṣẹrú dáyà ọba. Ẹ́sítérì ẹrú wá dáyà láàfin ọba. Èmi náà fẹ́ gbàgbára. Agbára ọ̀run wá gbé mi ró. Wọnú mi kó wá bá mi sọ̀rọ̀. Bó ṣe wọnú Mósè tó fi bá òkun sọ̀rọ̀. Èmi náà fẹ́ gbàgbára. Agbára ìṣe rere. Láìsí rẹ̀ a ò lè ṣe nǹkan kan. Ẹ̀mí ló sọ ní dálàyé. Hey. Agbára ìṣe rere. Wọnú wa lọ. Mo fẹ́ ṣe rere láyé. Ìwọ nìkan ló lè ràn wá lọ́wọ́.
Agbára tó wọnú Jósẹ́fù, ó tinú ẹ̀wọ̀n ó jọba láàfin. Ha, látinú túbú ó padà di kábíyèsí. Èmi náà fẹ́ gbàgbára. Alright. Má jẹ́ kókun ayé kó rí mi mú. Yes sir. Fọwọ́ kàn mí sọ mí dìná o. Yeah. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Èmi náà fẹ́ gbàgbára, agbára ìṣerere o. Ah, ó yá wọnú ayé mi wá. Ayé mi kò di ọ̀tun o. Kí n lọ́rọ̀ ẹ̀rí rere. Agbára ìṣerere o. Àjọ ó yá wọnú ayé mi. Alright. Ayé mi kò di ọ̀tun.